Ọlọ́run ní mo fi máa ń bá àwọn wòlíì rẹ̀ sọ̀rọ̀. Àkọ́dé ń sọ pé ìjọba yìí bí Buhari náà ló máa rí, ìjọba yìí kò ní í sàn wọ́n, àwa kọ́ yóò sàn wá.
Àmín Jésù.
Àwọn fẹ́ mọ̀ kí ni Ọlọ́run bá ìránṣẹ́ rẹ̀ sọ. Ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, báwo ló ṣe lọ? Ìṣúná tó wọlé tó, ẹ bá kí gbogbo àwọn ojú tó wà kára yín.
Lórúkọ ti Jésù Kristi ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí níbikíbi lágbàáyé, kí àánú Ọlọ́run kó papọ̀ pẹ̀lú ayé yín, kí ayé yín kó nítumọ̀. Mo gbàdúrà, àsìkò yìí á tù yín lára. Jésù Olúwa wa. Olóòtú, ohun tí ẹ béèrè yẹn, Ẹ̀mí Mímọ́ ló lè ràn wá lọ́wọ́ lórí ìjọba tó débẹ̀ yìí. Àdúrà ni gbogbo a máa gbà, nítorí pé tẹ́ bá rí téèyàn mọ̀ ṣe, kò ń ṣe pé agbára ẹ̀. Tẹ́ bá dẹ̀ rí téèyàn bá ń ṣe àṣìṣe, kò ń ṣe pé àìmọ̀ṣe ẹ̀. Ọlọ́run á kọ̀ dí àìmọ̀ṣe sí wa. Níwọ̀n bá gbà tí Ọlọ́run ti sọ pé ipò yẹn, èèyàn kan náà ló máa jábọ́ mọ́ lọ́wọ́, tó dẹ̀ ti jábọ́ méèyàn kan lọ́wọ́, gbogbo wa la ní àdúrà tá a máa fi tì one kó lè dẹ̀ wá lára, kó lè jẹ́ pé ohun tí àwọn ìlú fẹ́ kó máa sọ sí ọkàn wọn, kó dẹ̀ jẹ́ pé ohun tó ń ṣe á máa tù wá lára. Èmi gbàdúrà àti pẹ̀lú òye tí a rí, a máa rí ìtura lágbára Kristi. Bẹ̀tẹ̀ àwa náà nídìí àdúrà láti fi tì í lẹ́yìn. That's why I pé mi ò ṣéǹjì ọ̀rọ̀ mi láti sọ. Mo mọ̀ pé tí n bá ń sọ̀rọ̀ yẹn, táwọn èèyàn bá ń tí ẹni tí ọlọ́rọ̀ gan bá gbọ́, òun gan wò pé ok, níwọ̀n bàgbà tọ́lọ́run ti gbé òun débẹ̀ nísìn, àti kúò ní májẹ̀mú mo fẹ́ gbẹ̀san. Májẹ̀mú tá a wọ̀ lórí ààrẹ tó kọjá ní májẹ̀mú kéèyàn sọ pé òun fẹ́ gbẹ̀san, kéèyàn máa lérí. Mo sọ sínú àwọn pépà nígbà yẹn náà pé kéèyàn máa lérí òun fẹ́ gbẹ̀san, òun fẹ́ gbẹ̀san, làwọn àṣìṣe díẹ̀ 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 fi wà. A ní mi ń dẹ̀rọ pé this time around gbogbo a ti fẹ́ Yorùbá ń bẹ̀ tipẹ́, Yorùbá dẹ̀ ti wà ń bẹ̀ sí ẹ̀sán. Ṣé Yorùbá yẹn máa sọ pé òun fẹ́ gbẹ̀san ni? Irọ́ o, kò sí gbọ́dọ̀ ìgbẹ̀san kankan, ṣùgbọ́n kéèyàn gbìyànjú àti kí gbogbo Yorùbá náà bá ẹni tó wà níbẹ̀ sọ̀rọ̀ dépò yìí pé kán tiẹ̀ wá rí pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fi iṣẹ́ yẹn rán wọn láti ṣe. And nǹkan tí ẹ̀mí kan sọ fún mi ni pé gbogbo bọ́n ṣe lè ṣe tó, kí wọ́n má tako ẹ̀sìn lórílẹ̀‐èdè yìí. A rí pé mo rí pé ikú máa dínkù ní sáà yìí, ikú máa dínkù bíi tàwọn àti àtijọ́ láàrin ìlú. Ẹ̀rí kò lè ṣe kó má sí, but á dínkù ní táìmù yìí. Ẹ̀rí ìyẹn dúró. Ìkejì ni pé kọ́ má tako ẹ̀sìn. Ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà ẹ́, gbogbo ìhàlẹ̀ tí àwọn kan sọ pé mùsùlùmí ló máa kárí gbogbo ẹ̀, Ọlọ́run ti wó odi yẹn. Gbogbo ìhàlẹ̀ wípé Kìrìsìtẹ́nì, àwọn àṣìṣe ńláńlá tó máa ṣe, Ọlọ́run fúnra rẹ̀ ó ti dí ọ̀nà àṣìṣe. Ṣe wá rí ẹ̀sìn ìbílẹ̀ ẹ́, ètò tí wọ́n máa gbà lórí ẹ̀sìn ìbílẹ̀ ni pé kọ́ má downgrade ẹ̀, kọ́ má dẹ̀ fà sẹ́yìn. Ọlọ́run wà nínú ẹ̀, nítorí mo rántí ìran tí Ọlọ́run fi hàn mí nílùú Abẹ́òkúta nígbà ní ọdún kan púpọ̀. Ọlọ́run fi hàn mí nígbà tí mo tó tẹ̀ wá sú mi pé ewo ewo lọ́nà. Àsìkò náà ti pẹ́ díẹ̀ ẹ́, bí nǹkan bí 20 something years sí 30 years sígbà tá a wà yìí ni lọ́lọ́run fi ìran hàn mí lábẹ́òkúta lọ́jọ́ náà. Now Ọlọ́run fi hàn mí pé àwọn márùn kan kú, wòlíì wà nínú wọn, àáfà wà nínú wọn, babaláwo wà nínú wọn. Ṣùgbọ́n babaláwo yẹn, nínú àwọn méjì, wòlíì méjì, àáfà méjì àti babaláwo méjì, babaláwo kan, òun lọ́lọ́run fi hàn mí. Nígbà tí mo máa rí, mo rí pé bí wòlíì yẹn ṣe kú gírírí, lórí ẹ̀ lọ dúró sórí sọ́run, ó lọ dúró sójú ọ̀run gírírí. Ìkejì náà tún kú, ó lọ dúró sójú ọ̀run. Ìkẹta títí kan márùn yẹn. Nígbà tó dẹ̀ yá, ọwọ́ kan nà láti ọ̀run wá, ọwọ́ yẹn jẹ́ funfun náà. Nígbà táwọn èèyàn wá ń gun òkè lọ bá ọwọ́ yẹn, mo rí pé wòlíì kan tó wọṣọ wòlíì, tó gbé kírọ́ọ̀sì kọ́rùn, tó ṣe gàgàgàgàgà, kò lọ síbì kan, ó dẹ̀ Jábọ́, aṣọ dúdú dẹ̀ bò mọ́lẹ̀, àwọn ẹyẹ dúdú dẹ̀ gbé lọ. Mo rí pé àáfàá kan tó mú tẹ́sùbà tó mú dání, tó gùn bí ọ̀pá Mósè, mo rí pé tẹ̀sùbà yẹn ó jábọ́, aṣọ dúdú dẹ̀ gbé lọ. Now gbogbo yẹn lọ. Mo rí wòlíì kan gòkè, mo rí àáfàá kan gòkè, wòlíì yẹn kàn kúnra wọṣọ báyìí ni, ó dẹ̀ gòkè lọ. Mo rí bàbá ológun tó ti rò pé kò ológun ni, ìmísí aṣọ ògùn yẹn dẹ̀ já kúrò lára ẹ̀, aṣọ funfun dẹ̀ kó, ó dẹ̀ gòkè. Wọ́n á rí tí gbogbo àwọn èèyàn ń gbàdúrà fún bàbá yẹn láyé pé, "Ah, bàbá yẹn, ah, ọpẹ́lọpẹ́ bàbá ń gbà tí kiri mọ́mọ́ wọn, ọpẹ́lọpẹ́." So ìwà rere òun ló gbé ẹ̀sìn, ló mú ẹ̀sìn gbéyàn gòkè. Nítorí ìwà la ṣe dá ẹ̀sìn, kò ń ṣe pé ẹ̀sìn kéèyàn lè ṣẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn á máa ṣẹ̀sìn, àáfàá máa ṣépè fáàfáà, orí rẹ̀ bàjẹ́, orí rẹ̀ dú. Téèyàn ò bá tí ì sọ Kwara lédè Ìlọrin, kò tí ì ṣàfà. Téèyàn ò bá tí ì sọ èdè, kí lorúkọ ìlú yìí? No, kò ń ṣòǹdó, Òṣogbo. Tí ò bá tí ì fòṣogbo kó fi gbàdúrà, kò tí ì ṣe Kírísítẹ́nì. Bó bá lọ sọ èyí tó lọ sèdè Èkó lásán, wọn á ní jìbìtì ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni irọ́ lọ̀pọ̀lọpọ̀ ń pa tó ń kọ́ èdè láti máa sọ, láti máa tan àwọn èèyàn jẹ ni. Ẹni èdè tíyàn bá rí tó bá ṣe òdodo, Ọlọ́run á gbà fún. Mo gbàdúrà gbogbo àwọn tó máa tùjọba, kí Ọlọ́run kókó sínú wọn, kó má da ẹ̀sìn kankan nu wọn. Bọ́n ṣe máa tún ẹ̀sìn ìbílẹ̀ ṣe tó fún máa jẹ́ pé àánú máa ní ẹ̀sìn tó máa máa sin Ọlọ́run, òun ni kán try, kán dẹ̀ má da ẹ̀sìn nù, kán má da mùsùlùmí nù, kán má da Kírísítẹ́nì nù, kán má dẹ̀ da ẹ̀sìn ìbílẹ̀ nù, nítorí pé Ọlọ́run wà níbi gbogbo, Ọlọ́run dẹ̀ wà níbẹ̀. Irọ́ ní káwọn èèyàn kó kúrò nínú ẹ̀sìn kálàáfíà kó lè wà. Lórúkọ Jésù, àlàáfíà wà. Nigeria is a great country. Ẹ̀rí ó wà nínú ìwé Rome, ẹ̀rí ó wà nínú ìwé Rome, orílẹ̀-èdè ńlá kan ní Áfírílà. Áfírílà tí Bíbélì sọ yẹn, Áfíríkà ló ń sọ pa ẹ̀. So Nàìjíríà náà dẹ̀ ni Ọlọ́run ti mọ Nàìjíríà ti pẹ́. Nàìjíríà ju ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ ní àgbáyé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú tó wà lágbàáyé, Nàìjíríà ó ju ọ̀pọ̀lọpọ̀ lọ. Bẹ̀tẹ̀ Ọlọ́run ti promise Nàìjíríà, Messiah ń bọ̀. Bẹ̀tẹ̀ tí Messiah tó wá, ṣèbẹ́ nìkan ló máa rán. Ẹ ti rí pé kí Jésù tó dé, ó rán Jòhánù, ẹ̀rí ẹni tó ń lè gbókun bàtà ẹ̀. Messiah náà ń bọ̀. Àwọn tó wà yìí náà, Messiah náà máa jẹ́ lágbára Ọlọ́run fún wa, nítorí wọ́n ti dé síwájú Messiah. Messiah náà dẹ̀ máa dé. Àní nǹkan tí Bíbélì wa sọ fún wa òun ni wípé Nàìjíríà yìí máa lo 201 láti fi ga ju gbogbo ìlú lọ lágbàáyé. Ẹ wo, wọ́n sì máa ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ travel out, ẹ sì máa máa travel wá. Ó máa lórúkọ Jésù á bẹ̀rẹ̀ látòrí Ahmed Tinubu lórúkọ Jésù. Lórúkọ Jésù á rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti travel out, ẹ fi sọ́kàn, ẹ sì ń bọ̀ Nàìjíríà. Lórúkọ Jésù, ọ̀rọ̀ wa dára. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, ẹ̀yin tí ẹ gbọ́ mi, 070, bóyá láti gbàdúrà àbí láti sọ̀rọ̀ nípa ògo yín fún yín, 07036038757. Ẹ̀rí tàbí nọ́mbà kejì, WhatsApp nọ́mbà mi, 09135642057. Nọ́mbà ayọ̀ yín nìyẹn. Tó bá ti ń pè, màá máa bá ẹ sọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ṣe darí mi, ó dẹ̀ dá mi lójú, wàá ṣe rere. Program wa ò yí padà. Every Tuesday, enough is enough. Every Thursday, preaching and healing ní aago 5. Tuesday yẹn, aago 8 àárọ̀. Ìrọ̀lẹ́ ní Thursday ní 5 o'clock. Bẹ́ẹ̀ dẹ̀ ni ní gbogbo Sunday, anointing service ń lọ ní aago 7 ìdájí. Lórúkọ Jésù, ọ̀rọ̀ gbogbo adayọ̀. Mama expect ẹ ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé ní Lagos. Lórúkọ Jésù, ìyanu àṣẹlẹ̀. Jésù Olúwa wa.